This is 11 p.m. Dúró, ṣé bọ́n ẹni tó bá bírí òkè rìnrìn òru ni?
Èmi Abímbọ́lá fúnra mi, ọkùnrin kankan ò lè bá mi dán rubbish ẹ̀ wò. Ọkùnrin tó bá try ẹ̀, àlejò méjì máa bọ́ lọ́n lé ńjọ́ náà.
Òpó náà ni mí o, mi ò kí ń súnlé. Mi ò dẹ̀ ń kóbìnrin. You don't even come near me. These are my goons.
Abímbọ́lá làkọlé rẹ̀, written and packaged by Tóyìn Aimakhu. Ilé ọkọ onígbóná mọ́ àwa obìnrin àmì o. Sinimá titun Abímbọ́lá, Epsilon Movie Production ló gbé e jáde.
Abimbola, imagine the territory of the enemies. This is a game of death. Abimbola shedding a crocodile tears. Full of intrigue, setup, malicious, conspiracy, infidelity, calamity.
This is Funke, the new therapist tó máa tọ́jú ẹ̀.
You need a bath. Yeah. Bath. Bath. Bath.
Abimbola the blackmailer, the avenger. Boromboro foro yàrá dúkù bàbá ìjà. Ẹ wo suspense eléyìí yí gbogbo. Action packed movie ni, written and packaged by Toyin Aimakhu, directed by Bogunbe Paul, starring Bimbo Oshin, Toyin Aimakhu, Afeez Eniola, Yomi Labiyi, Adeniyi Johnson, Adunni Oni, Akinkolapo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Abimbola, subtitled in English, sinimá titun Abimbola, the battle line has just been drawn. No retreat, no surrender.
Òpó tó mú lérò ni ò jẹ́ kí ilé owó, òrùlé tó bo àjà mọ́lẹ̀ ni ò tú àṣírí àjà. Ohun kan ṣoṣo tó lè mú òun gbọ́dọ̀ lọ́gbọ́n ní ìgboyà. Òpó tó mú lérò ni ò jẹ́ kí ilé owó, òrùlé tó bo àjà mọ́lẹ̀ ni ò tú àṣírí àjà. Ohun kan ṣoṣo tó lè mú òun gbọ́dọ̀ lọ́gbọ́n ní ìgboyà. Ìgboyà, ìgboyà. Kí la lè ṣe nínú ayé yìí o láìsí ìgboyà? Ara ẹ̀ gbọ́, ó fẹ́ lówó pẹ̀lú ìgboyà ni, ó fẹ́ bímọ pẹ̀lú ìgboyà ni, kódà kó fẹ́ dá láyà pẹ̀lú ìgboyà ni. Ọlọ́gbọ́n ló máa kíyèsí o, òmùgọ̀ ní kà sí. Ọlọ́gbọ́n òpó tó mú lérò ni ò jẹ́ kí ilé owó, òrùlé tó bo àjà mọ́lẹ̀ ni ò tú àṣírí àjà. Ohun kan ṣoṣo tó lè mú òmùgọ̀ dọ́lọ́gbọ́n ní ìgboyà. Ìgboyà náà ni. Orí inú mi máa má bà tòde mi jẹ́, kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú ọ̀nà mi. Ohun tó wù mí o, kó má fi mí sílẹ̀ lọ. Orí inú mi máa má bà tòde mi jẹ́, kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú ọ̀nà mi. Ohun tó wù mí o, kó má fi mí sílẹ̀ lọ. Ìgbára làbúra, a ò lè.
Bú Ṣàngó nínú ẹ̀rùn, ohun tó yẹ ká fi síwájú ká má fi sẹ́yìn o, kóhun tó wù wá o kó má fi wá sílẹ̀ lọ. Orí inú mi má má bà tòde mi jẹ́, kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú ọ̀nà mi. Ohun tó wù mí o kó má fi mí sílẹ̀ lọ. Ẹ̀yìn ọkàn mi kó má ṣe bọ́fọ́ o, ìdùnnú ayé mi kó má fi mí sílẹ̀ lọ. Ohun tó ń pa mí lẹ́rìn kó má pa mí lẹ́kún o, ohun tó kàn mí yàn o kó má fi mí sílẹ̀ lọ.
Oh, excuse me, sir.
Yes, what can I do for you?
Ẹ tí fún mi lówó búkà tẹgbà last, sir.
Sure. Sorry for that. Very good spirit. Hello, no.
5,500, sir.
Owó tí mo kó fún ẹ yẹn ó lé o, but kò ṣeé ṣe. Mo kó lé fún ẹ intentionally because I'm so brilliant. I don't make such mistakes.
Thank you, sir.
My name is Okikiola and I'm in love with Koforola. Bye for now.
Oh, sir. Ẹ ti gbàgbé fóònù yìí.
Oh. See? Ṣorí nǹkan tí mo sọ the other time. Ṣùgbọ́n ọmọ tó yáyì ní ẹ̀sìn. Kálá ọmọ mi ni. Wàá gbàgbé fún mẹ́rin. Ọbẹ̀rẹ̀ sọ. Blackberry for that matter. Keep it up that way. Ó lérè, okay? Ẹni tí ó bá lè jí nǹkan ní nǹkan, mọ́ tiẹ̀ ló máa kéré ẹ̀ lọ́jọ́ iwájú. Wàá lè kéré tiẹ̀ sí. Just do your thing. Do your thing. I will do my thing. Gbogbo ara máa lówó, okay?
Thank you, sir. Ah, oṣù mi ti délé. Ah, lọ́dún nìkan mọ̀ idiot tí máa wà beauty.
Mo mutí mutí, mo dàbí ẹni ọ̀fọ̀ ṣẹ̀. Ó tọ́, àwọn èèyàn mi gbìyànjú káyé mi má bàjẹ́ ń ṣojú àwọn.
Òkìkí, Òkìkí, ha! Kí ni problem ẹ gangan náà? Kí ni ìṣòro ẹ? Look, ó bá wà báyìí títí dọ̀la, kò kọ́ mọ́ lọ́mọ o. Hey! Ṣé kò fún tiẹ̀ ó tiẹ̀ ń ro àtọ̀ pé wọ́n exist ṣá? Ọmọ ọlọ́mọ ń jayé ẹ̀ kiri ìgboro, ìwọ ń kárí bonú. Òkìkí, ah, ó ga ọ. Irú ìfẹ́ wèrè wo lélẹ̀ gan pàápàá? Òkìkí, ah, ó ga ọ. Ọ̀rọ̀ ti jẹrà máa ń nu ọmọ òdì ẹ̀ bíi ti ọ̀gẹ̀dẹ̀. Ọ̀bẹ tí wá gé ọmọ lọ́wọ́, ìwọ làbọ̀rọ̀ gan-an pọ̀ máa ń sọ bẹ́ẹ̀ nù. Òkìkí, jẹ́ kí n ta ẹ́ lórogún ọ̀rọ̀ Bíbélì kan. Ó ní pé a time will come tí obìnrin bíi méje àbí jù bẹ́ẹ̀ lọ tó máa so mọ́ ọmọkùnrin kan simply because pé kán ba lè jẹ́ orúkọ ẹ̀. Ìwọ wá torí Kòfó ló fẹ́ ṣe ra ẹ̀ léṣe.
Olówó now. You are rich. Wá bọ́ síta ni wàá ṣà wàá rọ̀ nínú ọ̀pọ̀ ìyàntúrú ni. Gbogbo eléyìí tó ń ṣe yóò lè pay ẹ. Òkìkí, life tó ń lò yìí kò lè pay ẹ. Ah, God.
But it was there. Sorry, the Professor Fela Kalẹ̀, ó jẹ́ disappear. Ló bá mi sọ. Sọ̀rọ̀ obìnrin méje kan, ọkùnrin kan. Ṣé ìwọ ló kọ́ Báìbù ni? Ibò kẹ fún mi obìnrin 70 wọn tó kúkúrú láwájú. Bá mi sọ. Sọ̀rọ̀ obìnrin méje lọ. Ṣé obìnrin méje kan? Àwọn obìnrin wọn máa ní mo fẹ́ jẹ́ orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ pé.
Òkìkí ọkọ mi, ò dẹ̀ ṣàánú mi. Ṣé bí wọ́n ló sọ fún mi láti kékeré wípé o máa máa pa mí lẹ́rìn ayọ̀ ni? Ó jẹ́ kó yé mi kó tó di pé o gbọ́n wípé adìyẹ kò ní jẹ owó àgbàdo olówó ẹ̀gbẹ́ bí ò ṣe títà á ṣe pàjẹ́. Kí ni ta wá ń bá káàkiri? Bí ń tí lọ̀rọ̀ obìnrin òde ìwòyí tó ń wò yẹn o, ọ̀rọ̀ àwa obìnrin bí èékánná ọwọ́ lórí tó bá gùn tó mọ́ lábẹ́, ó ṣe é gbókèlè mí sẹ́nu, àmọ́ tí ó bá gùn tó lè rí lábẹ́, àwa gan fúnra wa ká kúkú mu ká gé dànù ni. Á tiẹ̀ jẹ́ pé ọmọbìnrin tó ń wí yìí tó lóun nífẹ̀ẹ́ yìí, òun gangan nífẹ̀ẹ́, ò fẹ́ tìtorí obìnrin kan kú, òun ò kúkú rí ẹ. Ọmọ tó jẹ́ wípé kò nífẹ̀ẹ́ láti inú bíbá yìí déta ń bẹ̀ yẹn. Kí n wá ní nǹkan tó ń bá kiri? Ó ti ẹ̀dẹ̀ ṣàánú mi kó jọ, mo fọlọ́run, mo fẹ́ lẹ́dàá mi bẹ́ẹ̀. Gbà mí torí Ọlọ́run, má dojú àdúrà tì mí. Ìwọ náà ò dẹ̀ bọ́ síta kò fẹ́ yàwó mi, ìyàwó tó ṣe wípé ó máa nífẹ̀ẹ́ tí wọ́n fún ara ẹ̀ máa nífẹ̀ẹ́ ẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀dẹ̀ jọ, ẹ̀yin nìkan ni jíngí tí àwa méjèèjì gbé lọ́wọ́ tí ò gbọ́dọ̀ fọ́. Èmi àti yín ní ọ̀pá ìtẹ̀lẹ̀ màámi tó bá dọjọ́ ogbó. Ẹ mọ̀ pé wọ́n ní tí arúgbó bá ń rí ohun àrípòṣe ní ojoojúmọ́, ó máa ń gé ọjọ́ arúgbó kúrú ni. Ẹ wo alá ní gbogbo nǹkan tó ń ṣe yìí. Ẹ come to reality. Kòfó ti bẹ́ẹ̀ lòmíràn lọ, kò lè fẹ́ yín mọ́.
Ẹ ṣé. Ọ̀ṣẹ́. Ṣe wọ́n? Fọ́ ìfẹ́ yín mọ̀. Ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ mi náà. Come to reality. Kí ẹ̀yin lẹ dá kòfò. Torí mi ò yé yín. Mo ní ṣe ẹ̀yin lẹ create kòfò. Màámi tó dúró sí bíbá yín sí. Àbúrò mi dẹ̀ dúró sí. Kí ló ń ṣẹlẹ̀ lẹ́nu báyìí? Ọ̀rẹ́ mi ló ń kọ́ disappear mi. Òun ṣe Professor Pella. Màámi disappear bí àwọn ṣe Lady Pella. Ọlá disappear bí òun ṣe Son Pella. Kí lèmi? What am I? Get out! Kò lè yé gbogbo yín. Kò lè yé yín náà. Ṣó lè yé yín? Ṣé ẹ mọ nǹkan tí ìfẹ́ ń jẹ́? Ẹ mọ nǹkan tí ìfẹ́ jẹ́. Ṣé ni kí n máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn? Ìfẹ́. Ìfẹ́ tó yẹ pé ó yóò ní ojú oúnjẹ lọ. Ìfẹ́ tó máa ń múni lóru nínú òtútù. Ìfẹ́ kan náà máa ń múni lọ sí ìpàdó tòró bá dé. Atẹ́gùn máa fẹ́ sí ibẹ̀ máa tutù bí mọ́ṣúárì. Nǹkan tí ìfẹ́ jẹ́ nìyẹn. Ìfẹ́ dùn. Ìfẹ́ là kọjá òfin. Ẹjọ́ gbogbo yín kọ́. Ṣé wàá ṣẹjọ́ Ọlọ́run?
That's the God Almighty God. The God Almighty God tó ń fi mí ṣe gbogbo irú àdánwò báyìí. Kò fún. Why? Why? Kò fún.
Ilé gbóná mọ́ mi. Kò sí ibi tí mo lè gbé ojú sí báyìí. Ọ̀rọ̀ àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ni mo máa ń gbọ́ pé kí n jáwọ́ nínú àpọ̀n tí Ọ̀yọ́ kí n lọ dá mi lákaná. Mo lọ sí ọ̀kan lára àwọn joints mi tí mo ti máa ń mu àmupara. Mo dórí kodò. Kí ni mo ń rò tó ju ọ̀rọ̀ ìfẹ́? Kí ló wà lọ́kàn mi tó ju ọ̀rọ̀ Kòfó lọ? Ṣàdédé ni mo gbóhùn àwọn olólùfẹ́ méjì tí wọ́n ń jà.
Adébáyọ̀, kí ni mí ní rubbish? You left me in the car now.
Kí ni problem ẹ̀ woman yìí? Mo sọ fún kó dúró lè wọ́n lò wọ́n náà. Kitchen nílé ìyàwó lé o, mo sá fún ẹ dúró ni mo wà yìí o. Má disturb peace mi mẹ́.
Ṣó crazy? Ṣó jáwèrè ni? Ṣó crazy?
Wọ́n sórí ẹ̀ ni. Mo gbé ojú sókè kí n wo àwọn olólùfẹ́ méjì tí wọn ò béèrè ọ̀nà tí wọ́n ń dá pàdé ń pàdé. Gbọ́láhàn, kí ni mo rí? Kòfowórọlá.
Ọmọ wa jó fún mi jọ.
Ìrètí mi tún di ọ̀tun.
Nonsense. Ọmọ kò lè yẹ fún nílẹ̀ jàre. Máa wá máa disturb peace mi for what? Get out!
Orí ó fún ni lọ́kọ̀ ire ni. Kàdẹ́dà ó fún ni lọ́kọ̀ tẹni. Bóbìnrin ò bá fọ́kọ tiẹ̀, ṣe ló máa dàbí ọyún o nínú egungun.
Kòfowórọlá. Mo ti mọ ìdáhùn sí ìbéèrè tó bí mi lọ́jọ́sí nípa ọmọkùnrin kan tó ń ṣiṣẹ́ níbì kan tí ó dẹ̀ tún rí nǹkan tó wu ọkùnrin bẹ́ẹ̀. Ìdáhùn mi ni pé kálé mi ni ẹni ẹ̀, mo máa lọ fún nǹkan tó ṣe iyebíye sí ọkàn mi yẹn. Tó Torí pé Ọlọ́run ló níṣẹ́, tíṣẹ́ bá bọ́, mo lè rí mi. Ṣùgbọ́n tí nǹkan tó ṣe iyebíye sí ọkàn mi bá bọ́ sọnù, mo lè má rí padà títí ayérayé.
Òkìkí, ó ti pẹ́ jù kó tó dáhùn ìbéèrè mi. Lóòótọ́, ọjọ́ tá a tún padà pàdé, ọwọ́ ìfẹ́ ló nà sí mi.
Èmi jẹ́ kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú ọ̀nà mi. Ohun tó wù mí o, kó má fi mí sílẹ̀ lọ. Kórí ó fún ni lọ́kọ̀ ire ni. Kàdédà ó fún ni lọ́kọ̀ tẹni. Bóbìnrin ò bá fọ́kọ tiẹ̀, ṣe ló máa dàbí ọyún o nínú eegun.
Ó ti pẹ́ jù kó tó fi ọwọ́ ọlá rẹ̀ rẹ̀ mí lẹ́kún. Ó sọ mí sínú kòtò ìfẹ́ tó ṣòro fún mi láti jáde. Ìgbà tó ń ṣiṣẹ́ ní company daddy mi, ojoojúmọ́ ni mo máa ń wo ètí ẹ. Bóyá ọ̀rọ̀ ìfẹ́ máa ti ẹnu ẹ jáde. Ìgbà tó drop resignation letter ẹ, ó dààmú dààmú láti rí ẹ. Mi ò rí ẹ. Mo pe àwọn phones ẹ, switched off ló ń sọ lójoojúmọ́. Ìgbà yẹn ló tún ṣe wá dọ́nà mi pé mi ò ní tún fojú mi rí ẹ mọ́. Ìgbà tí mi dẹ̀ ní choice ni mo wá pinnu lọ́kàn ara mi láti ṣe nǹkan tí daddy mi fẹ́ kí n ṣe láti múnú wọn dùn.
Oh my God, ó sú mi o.
Ètò dára lọ́wọ́ àṣẹ.
And another thing ni pé gbogbo àwọn friends mi tó wà l'abroad náà ti accept láti wá fi ìjókòó yẹ wá sí.
Ẹ bá má yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn o. Ẹ má yẹ ká tún trouble wọn láti wá sí ilé yìí mọ́.
Kí ló dé?
Nígbà tá a bá ní kí gbogbo wọn máa bọ̀, kó máa bọ̀ nílé, ọrùn wa náà máa dé sí. A máa provide accommodation, a máa provide so many things, and then most of our friends náà máa ń béèrè nǹkan àlejò.
Ọ̀rẹ́, ṣé kìí ṣe tówó lòórò yìí?
Mo rò, mo rò, mo rò, mo rò mọ̀.
Ayé àtijọ́ ni wípé àwọn parents tìyàwó ẹ̀ náà láti mójútó gbá mójútó àwo. No, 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 no. Láyé ìsìn kọ, ẹni tọ́lọ́run bá gbà fún jù ló ń take care of.
Àti pàwọ́ tiẹ̀ ti close ju
Là ó ròyìn ohun wa bá ṣe ọmọ máa dé.
Àná mi. Òru lànà ìdọ̀bálẹ̀ mú wa. Ẹ ǹlẹ́, ẹ sì kú palẹ̀mọ́. Ṣé gbogbo ètò ń tò?
Ètò ń tò. Ẹ ń kọ̀ máa mú ọ lọ.
Ẹ ṣe eré tó dára. Ẹ ṣe eré.
Tí ò gbórin ẹ̀.
Ó kàn máa ń kọ orin tiẹ̀ máa ní.
Àwa ló máa wí.
Lọ.
No, ó ní ká ṣe Àtọ̀tẹ̀ kọ́ àní pé ká ṣe kó dáa kí gbogbo ẹ̀ bàrí mẹ́rin wá òkè.
Kò fi ṣe lọ́tẹ̀. Ó pé ká ṣe eré.
Kó lè dá orí kan. Tọkọ-tìyàwó alúbẹ̀bẹ̀ tó bá.
Ẹ má jẹ́ ká parí ẹ̀. Ah ah, my princess.
Daddy.
Adébáyọ̀ ọmọọba.
Daddy.
Ìwọ débi òkàn rápálá wọlé and mi rí ẹ mọ́.
Rápálá wá mú nǹkan ẹ̀ ni.
Daddy, a fẹ́ lọ sọ́dọ̀ wedding planner wa.
No, no. Ah ah. Ẹ má tún dorí ayé kodò náà. Wedding planner yín ló yẹ kó wá bẹ́yìn nílé. Look, ọmọ olówó lẹ́yìn náà, you are paying him or her. You don't have to go to him.
She was actually here last week, but ó láwọn changes kọ̀ọ̀kan tí a fẹ́ make. Àwa ní pé ká lọ bá ní ọ́fíìsì ẹ̀. Then tá bá kúrò ńbẹ̀, a fẹ́ lọ rí chief bridesmaid mi. She just came back from London and we've not seen her.
Kò tiẹ̀ sẹ́ṣẹ̀ nú ẹ̀. Báwọn náà fi ráyè na apá kún na ẹsẹ̀ ni, àbí?
All right.
It's all right.
But a ní plan pé o máa gbà bí okòrò kò dé.
Okòrò kò tó.
Ọ̀rọ̀ fẹ́ là ń sọ, daddy.
Ẹ kì í gbẹnu sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n kí n má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn.
Ó ẹ jẹ́ ayé orí yín.
All right, sir.
Ẹ má pẹ̀sẹ̀, then drive very carefully.
All right, sir.
So,
Ohun ọ̀rọ̀ tó ń tẹ́ ẹ̀ sọ ẹ ti yé mi.
Ká má rò tó àwọn ọmọ wa ni kò sí ta náà tó pẹ̀lú.
Òkìkí, ó sọ mí di obìnrin tó ń fi ojoojúmọ́ fomijé ojú ṣòǹgbèrè ìfẹ́. Ó sọ mí di ẹni tí ọkùnrin tí ò bìkítà tì kiri bí ojú oró lójú omi. Òkìkí, ó fìyà jẹ mí, ó fìyà jẹ mí.
Kórí ó fún ni lọ́kọ̀ ire ni. Kàdédà ó fún ni lọ́kọ̀ tẹni. Bóbìnrin ò bá fọ́kọ tiẹ̀, ṣe ló máa dàbí ọyún o nínú egungun. Kórí ó fún ni lọ́kọ̀ ire ni. Kàdédà ó fún ni lọ́kọ̀ tẹni. Bóbìnrin ò bá fọ́kọ tiẹ̀, ṣe ló máa dàbí ọyún o nínú egungun. Orí inú mi máa má bà tòde mi jẹ́. Kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú ọ̀nà mi. Ohun tó wù mí o, kó má fi mí sílẹ̀ lọ. Orí inú mi máa má bà tòde mi jẹ́. Kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú.
Kí ló máa ń worry orí ẹ̀ náà? Ṣé o bẹ́ẹ̀ mi ráyè òṣì ni? Irú insultive language wo nìyẹn? Ṣé tẹ bá jọ sùn sórí bẹ́ẹ̀dì kan náà ní ká má mọ̀ ara wa ni? Ara kan tó máa sọ fún daddy nìyẹn o. Pé black women, black mentality ni wọ́n máa ní. Bọ́sílẹ̀ nínú ká mi.
Kí n ṣe kí ni?
Mo ní bọ́lẹ̀ nínú ká mi. Inú ẹ̀ ń bí mi lọ́wọ́, kò dẹ̀ sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Bọ́sílẹ̀ nínú ká mi.
Kémi bọ́lẹ̀? Wánú, kí ló tẹ̀ máa ń ṣe náà? Ṣé mi ò lẹ́tọ̀ọ́ láti béèrè lọ́wọ́ ọkọ mi pé tó bá já mi sílẹ̀ sílé, ibo ló ń gbà lọ ni?
Tó bá jẹ́ inú ò nẹ́tọ̀. Kò sí ìtọ́kọ̀ bí mo ṣe ń rìn ìgbésí ayé mi. Bọ́sílẹ̀ nínú ká mi.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí Naija la wà yìí, gbogbo ẹ̀tọ́ pátá ni mo ní. Tó bá burú fún ẹ, tẹ́mi nìkan ló máa dà.
Ẹ o ṣe pé fún mi àbí? Ó máa burú fún mi àbí? Kò ń ṣẹ́jú ẹ̀. Ó yẹ kí n ti fi báńdì ẹ̀wọ̀n lọ́jọ́ tó ti pẹ́. Bọ́sílẹ̀ nínú ká mi o.
Sórí worst ẹni kò ṣe lé ní. I want to see your frustrate me. Kẹ́mi bọ́lẹ̀, kẹ́mi bọ́lẹ̀. Wọ́n bẹ frustrate, wọ́n bẹ frustrate me.
Kẹ́mi ṣe worst mi àbí?
Yes, you worst. You worst.
Màá ṣú ẹ. I will show you. Wàá mọ̀.
Orí ó fún ni lọ́kọ̀ ire ni. Kàdédà ó fún ni lọ́kọ̀ tẹni. Bóbìnrin ò bá fọ́kọ tiẹ̀, ṣe ló máa dàbí ọyún o nínú egungun. Kórí ó fún ni lọ́kọ̀ ire ni. Kàdédà ó fún ni lọ́kọ̀ tẹni. Bóbìnrin ò bá fọ́kọ tiẹ̀, Má dàbí ọyún o nínú egungun.
I'm talking to you, Adébáyọ̀. Ṣé stand mo fẹ́ kó sọ fún mi nínú ilé yìí? Torí tó bá sọ fún mi, màá kúrú màá bá ẹ dọ́gba.
Ó fẹ́ mọ stand ẹnu lé?
Yes.
Fine, wàá dẹ̀ mọ̀. Bó bá mọ kọ́ fẹ́ ọmọ ẹni sọ̀fà, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ ẹ jẹ́ sí mi nínú ilé yìí. Kò sí yàtọ̀ láàrin ìwà àtẹrú nínú ilé yìí. Ìtorí oore má ní gbàgbé tí popsi tèmi ṣe fún bàbá ẹ ni wọ́n ṣe lù ẹ́ láti san ẹ̀san oore. Ṣé wọ́n lè stand mi ni? Tá bá sọ̀rọ̀ nípa touchness, ṣé wọ́n lè tó àwọn ọmọ tó ń lé mi kiri ni? Àwọn ọmọ senator, àwọn ọmọ president tí wọ́n nípò ju bàbá ẹ lọ nínú society. Toy lásán lásán ni wọ́n jẹ́ sí mi. Wọ́n ní tí a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Mi ò dẹ̀ fẹ́ kí inú ẹ bàjẹ́. Tó bá mọ̀ pé iṣẹ́ owó tí bàbá ẹ jẹ popsi mi ló ń sọ. But since tó náà fẹ́ mọ stand ẹ, you are nothing but a slave in this house. Tó bá dẹ̀ rú ẹ lójú, go and ask your dad about it. Nonsense.
Ẹ̀yìn ọkàn mi kó má ṣe bọ́fọ́ o, ìdùnnú ayé mi kó má fi mí sílẹ̀ lọ. Ohun tó ń pa mí lẹ́rìn kó má pa mí lẹ́kún o, ohun tó kàn mí yàn o kó má fi mí sílẹ̀ lọ. Orí inú mi máa má bà tòde mi jẹ́, kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú ọ̀nà mi. Ohun tó wù mí o kó má fi mí sílẹ̀ lọ. Orí inú mi máa má bà tòde mi jẹ́, kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú ọ̀nà mi.
Kí ló dẹ̀ dé tó jẹ́ pé ìwọ àtọkọ ẹ̀, àwa òbí yín lẹ̀lẹ̀ fi ń ta yín? Òní Báyọ̀ pé ẹ ní ẹrú. Why?
Báyọ̀ pè mí ní ẹrú. Ó fi àlà oko bàbá mi hàn mí. Ó jẹ́ kí n mọ̀ wípé atọrọjẹ ni ẹ jẹ́ lọ́dọ̀ bàbá òun. Daddy, mo dẹ̀ sọ fún yín o. Mo ní kẹ́ jẹ́ kí n fẹ́ ni tó wù mí. Ẹni rárá. Mo ní bó bá jẹ́ apẹja ló wù mí fẹ́, ẹ jẹ́ kí n tẹ̀lé lọ sódò lọ pẹja. Ẹni rárá. Ẹni olówó ṣọ̀rẹ́ olówó. Ẹni olòṣì ṣọ̀rẹ́ olòṣì. Ẹni àgùntàn tó bá bá járe á jẹ̀gbẹ́. Ẹni kò sí ohun tí ọmọ tálíkà wá lọ́dọ̀ olówó tí kò wá tọrọ owó lọ. Ẹ torí kẹ̀lé rẹ ní bá rìn, ẹ bá rìn jẹ́. Ẹ torí kí ayé bá lè pè é ní àná olówó, ẹ bà ọjọ́ ọ̀la tèmi jẹ́. Daddy, mo regret pé yín lè bí mi.
Kòfó, Kòfó, Kòfó.
Àròkọ ijó àjàǹtí ele, àjò ayọ̀ àjàǹtí ele.
Irú kóbókóbó wo ló ń sọ lẹ́nu tó rò pé òun kọrin?
Yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò máa lẹ́yìn àjàǹtí ele. Tó bá di lọ́la ẹ ṣe béèrè láńlẹ́yìn lọ̀rọ̀ yìí máa máa já sí o.
Ìrètí mi tàjò dé, inú mi dùn dé góńgó. Ọkàn mi balẹ̀ pé báwo tí ẹ fẹ́ ra. Rírí tí mò ń rí, ìdùnnú ayérayé ló ń jẹ́ fún mi. Èmi àti Kòfórọ́lá bẹ̀rẹ̀ sí ní ríra wa lójoojúmọ́. Kòfó dá ìmọ́lẹ̀ tó ti di òkùnkùn padà sínú ayé mi.
Olólùfẹ́ mi wò mí, ó bá àwọ̀ mi mu. Àwọ̀ mi bá tiẹ̀ ọmọ tí mo fẹ́, wọ́n ń bẹ lára rẹ̀. Wọ́n ń bẹ lára rẹ̀. Ìfẹ́ sọ̀rọ̀ ẹ̀ dínà, ó ń jó lọ́kàn mi gidi. Ìfẹ́ a máa múni lóru, yé nínú òtútù o. Ẹni bí ọkàn mi yára wálé o. Ẹni tó ń mi, àyànfẹ́ ọkàn mi. Fífẹ́ hàn sí mi. Orí balẹ̀ jẹ́ kí.
Kòfó, jọ̀ọ́, Má jẹ́ ká fi ìkánjú la ọbẹ̀ gbígbóná. Má jẹ́ ká torí bó ṣe ń ṣe wá ń sìn ká dẹ́ṣẹ̀. Torí tí àrékọjá bá dé bá bó ṣe ń ṣe wá yìí, ẹ̀rí ọkàn ò ní jẹ́ ká gbádùn. See, darling, I feel what you feel even more than the way you feel it. And I want what you wanted. Just now. It is better. Inú gbogbo ẹbí mi ń dùn. Ó ní ìdùnnú tó sọnù láyé mi ó ti bọ̀ wálé. Inú èmi fúnra mi ń dùn torí pé mo pa Kòfowórọlá lẹ́rìn. Mo pa lẹ́rìn ayọ̀. Ẹ̀rín tí ó máa bá mi kalẹ̀ ni mo kọ́kọ́ pè. Ìmọ̀ pé Ọlọ́run kan pa mí lẹ́rìn kékeré kó lè fi ẹkún ìfẹ́ ayérayé pa mí látara Kòfowórọlá ni. August 16. Ọjọ́ burúkú ìṣùgbọ́n mi ni. Ọjọ́ tí mo rí ẹ̀rín gbẹ̀yìn lẹ́nu Kòfowórọlá mi Àṣàbí, ó lè kú.
Èmi mà ti gbà fọlọ́run torí tẹ̀dá bá gba kádàrá, ó lè gba nǹkan míì, àmọ́ mi ò déédéé gbà o. Ìwọ ni oògùn ajẹ́bí idán tó jẹ́ kí n gbà ní kíákíá. Bóyá bí ò bá tètè padà sílé ayé mi, ilé ìbá ti jó, ọ̀nà ìbá ti jìn, kówó ìbá ti ké láì dárò ṣẹ̀ṣẹ̀, àkókò ìbá ti ké lẹ́yìn obìnrin. Thank you for coming back to my life.
Oh, Kofo. I should be the one saying that. Wah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Nǹkan kan tí mo kàn fẹ́ kí o dì mú ni pé marriage tó wọ́n yẹn, ó lágbára dẹ̀. Marriage is a commitment, a total commitment. Ṣe ló dàbí iṣẹ́ agbèfọ́ba tá a máa ń gbà nígbà òjò, ìgbà ẹ̀rùn, ìgbà ọ̀gìnìntìn àti ìgbà ọyẹ́, ìgbà wàhálà àti ìgbà ìdẹ̀rùn, ìgbà tó dàbí ẹni pé ayé máa parẹ́ àti ìgbà tó dàbí ẹni pé Jésù Olúwa òkùnkùn ti fa dídí ẹ̀ sẹ́yìn. Gbogbo ìfaradà yìí pátápátá ló wà nínú ìgbéyàwó. Ó ní àwọn màámi náà ṣe máa ń kọrin kan nígbà táwa wà ní kékeré fún àwọn ìyàwó ilé wa pé ìyàwó alárédè tẹ̀dímọ́lẹ̀ kó jẹun ọkọ, bí wọ́n kọ́ ẹ má ṣe gbẹ̀kọ́, kò má síbi tẹ́gbìn òsì, kọ́kọ́ bó ẹ má ṣe kọ́kọ́ kà ṣá, fìdímọ́lẹ̀ kó jẹun ọkọ, ìyàwó alárédè fìdímọ́lẹ̀ kó jẹun ọkọ.
So ohun tí wọ́n sọ bẹ́ẹ̀ náà lórí. Damn! Wọ́n sọ náà, wọ́n ní kò sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́, kò sí bá ṣe lè mú amúẹlẹ́dẹ̀ láti inú àkìtàn tá máa mú wálé tá máa tú ṣe ẹ̀tọ́ ọjọ́ tó bá padà sẹ́ẹ̀dì àkìtàn, ìdí àkìtàn náà ló máa lọ. Wọ́n ní kò sí bá ṣe lè fẹ́rú sórí ìtẹ́, ọjọ́ tó bá rẹ́rú ẹgbẹ́ ọjọ́ ẹ̀ náà máa di kan. So ọmọ ẹranko yìí ló máa ń wá sọ́dọ̀ ẹ̀ lójoojúmọ́.
Hey! Hey!
Báyọ̀, take that, swallow ẹ padà, kó padà sí ẹnu ẹ. Má ever, ever and ever in your entire life kó la inú ẹ pè mí lẹ́ranko mọ́, okay? No, sọ fún mi, ta lẹ́ranko nú èmi pẹ̀lú ẹ? Ó mọ nǹkan tó ń pè lẹ́ranko ni. Ẹranko ni ẹni tó bá na ọwọ́ ìfẹ́ sí tó fi kórìíra dá padà. Ẹranko ni ọkùnrin tó yẹ kó mú inú ìyàwó ẹ̀ dùn tó ń fún ní ìbànújẹ́. Ẹranko ni òbíkítà bóyá ìyàwó òun tiẹ̀ rẹ́rìn-ín tàbó sunkún nígbà kankan. Ẹranko ni ẹni tó yẹ pé eyín tó yẹ kó fi bọ́mọ ẹ̀ ṣeré ó fi ń gé jẹ. Báyọ̀, sọ fún mi in one word, ṣé ìwọ lẹranko àbí èmi?
Good courage. Now, o ti ní courage àti bá mi sọ̀rọ̀ sí yẹn àbí? Kò fowórọ̀ láti tẹ́ńbẹ́lú mi lójú ẹ. Ilé ti wó dé dajì. Ó ti di nǹkan tẹ́wúrẹ́ ẹlẹ́gùn báyìí àbí?
Keep shut. You just keep shut. Okay? Àgbọ̀nrín ìṣin ló ń jẹ lọ́bẹ̀. Òkìkí ọlá tó dúró síwájú ẹ ti yàtọ̀ pátápátá àti pátá. Ṣé gbogbo nǹkan tó lóyún tó ń ṣe gàlégàlé tó ń rúbọ ẹ lójú ẹ? Nothing. Just nothing before me. Wo ṣé gbogbo nǹkan tó ní tó ń pè lówó pátápátá àti ti bàbá ẹ. Òun ni èmi Òkìkí ọlá mo máa ṣẹ́ gbogbo ẹ̀ sí change, mo dẹ̀ máa kó padà fún ẹ. Tó bá dẹ̀ rú ẹ lójú, kàn sọ kankan tó fowó ṣe kò jẹ́ ká jọ tákà. You just try me.
Will you shut up?
I am not doing that.
Shut up!
No!
How dare you talk to me in that manner? Get out there! Get out there!
No!
Get out!
O lè kú, o lè kú. Má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. I love you too, I love you too, okay? I love you too. Jẹ́ àmà lọ sí hospital, I love you too, okay? Kòfó. Kòfó. Kòfó.
Ẹ̀yin ènìyàn mi nínú Olúwa, ẹ má bọkàn jẹ́, nítorí òkú ń sunkún òkú. Ohun tó dájú ju ohunkóhun lọ láyé ni ikú jẹ́. Gbogbo wa la ó sì tọ́ wò ní ọjọ́ kan. Kí a kàn máa gba àdúrà kí Ọlọ́run má pa wá láìpẹ́ ọjọ́ ni. Arábìnrin wa Kòfowórọlá Àdábánijà lọ sùn nínú Ọlọ́run ni. Kí ọ̀rọ̀ ìwé mímọ́ lè ṣẹ wípé a mú olódodo lọ síwájú ọjọ́ ibi. Kí Ọlọ́run bá wa rẹ ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ lẹ́kún nípa ìṣẹ̀lẹ̀ yìí. Kí èyí sì jẹ́ àríkọ́ṣe rere fún gbogbo wa tá kù lẹ́yìn. Nítorí pé arábìnrin Kòfowórọlá wọ́n ní Jésù, wọ́n dá Ọlọ́run mọ̀ kí wọ́n tó kúrò láyé. Nítorí ìdí èyí, àwa náà tá kù láyé, ẹ má jẹ́ ká fi gbàgbọ́ wa dọ́là, ká ní Jésù, ká má bàa fi èní wa dá ọ̀la wa lágara. Ní báyìí, ẹ jẹ́ ká fi eérú fún eérú, ká fi erùpẹ̀ fún erùpẹ̀. Ẹ má bọkàn jẹ́, Kòfó lọ sinmi nínú Olúwa ni.
Olólùfẹ́, ó olólùfẹ́.
Mo sun ẹkún, ojú lòun rán mi iṣẹ́. Mo pariwo bíi kí Kòfó dìde, kò lè dìde. Ó mo wà ní bòjì tán ti sin Kòfó títí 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 tílé ẹjọ́ náà fi ṣú.
Ikú
Tuntun yá, mo padà lọ sílé àwọn Kòfó. Mo wò bóyá màá tún rí Fẹ́mi padà.
Kí ni ọmọ yìí wá lè máa ṣe báyìí? Ẹ́ tó dẹ̀kọ̀ tó dá mi dúró síta.
Ta ni ta lẹni náà tó ń béèrè mi?
Ọ̀rẹ́, báwo ni jàre?
Ta ló ń béèrè mi?
Èmi ni ọ̀rẹ́, èmi ni.
Ẹ mo rí ẹ, mo mọ̀ pé wọ́n ni. Ṣèbí mi sọ pé kó má jẹ́ kí wọ́n wọlé.
Ìwọ ló ní kó má jẹ́ kí n wọlé.
Yes.
Anyway, sórí kò le tó bẹ́ẹ̀.
Ó le jù bẹ́ẹ̀ lọ torí èmi ni mo mọ̀ pé mo lose ọmọ. Kò fún mi dà.
Ẹ mo ní kí n wá sympathize pẹ̀lú ẹ ni.
Sympathize with me. Nígbà tí o pa mí lọ́mọ tán tó tún wá sympathize with me.
Sórí kò fo ọmọ àwa méjèèjì jọ ni. I know what you are going through, but you see, there is nothing, absolutely nothing tí anybody lè ṣe sí. God give it and take it.
That is it. Nígbà tẹ́mi lose ọmọ tán la ṣe mọ̀ pé God give it and take. You know what I want? Go and bring your boy kémi náà pa.
Mo kàn fẹ́ kó mo fẹ́ kó mọ nǹkan kan dáadáa o. Ṣó mọ̀ pé kì í ṣe Kòfó ló fẹ́ yìnbọn pa, but that intruder, ọmọ bọ́ọ̀ yẹn ló fẹ́ yìnbọn pa kó tó lọ bàyàwó ẹ, ṣe bí ìyàwó tiẹ̀ ni.
Bẹ̀tẹ̀ ọmọ tèmi ló kù. What are you saying? Ọmọ tèmi tí mo ti ẹ
Wá ọ̀rẹ́.
Lọ mú Débáyọ̀ wá kémi náà pa.
Mo fẹ́ àṣọ ẹ̀, tí mo bá ti rí Débáyọ̀, torí he is not around at the moment, tí n bá ti rí báyìí, èmi fúnra mi ni máa fọwọ́ ara mi mú wá sọ́dọ̀ ẹ̀.
Débáyọ̀ sí lára.
Yes.
Èèyàn méjì ò kì í pàdánù ọ̀rọ̀. Tẹ́ni tó ń parọ́ fún Obama, ẹni tó ń parọ́ ṣá mọ̀ pé òun parọ́, àbí?
Sórí ẹ kò dé létò gbogbo ṣe mú yìí o, ẹ kò létò yìí, ọmọ yìí ò mọ ọmọ ṣe ohun tí ó ṣe yìí.
Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ló mú gbogbo bẹ́ẹ̀ lọ mú bọ́ yẹn wá kiri.
Ṣé tí n bá mú Débáyọ̀ wá bí ṣé ó máa pa ni?
Ó tán.
Àní kú ọtí ẹ̀ fi rẹ lọ́kàn balẹ̀.
Mo lé mi ò bínú mọ́, ìwọ lọmọ ọmọ tiẹ̀ náà wá á lóde.
Kí ló lè tó yìí?
Kò lé. Kò, èmi ni mo mọ ibi tí nǹkan ti ń dún lára mi sẹ́. You go and bring your boy. Ó tán.
Kòràkúta pẹ̀. Àtìgbà yẹn ni mo ti ń fi òdòdó rántí ìfẹ́ tó fi mí sílẹ̀ láì dágbà kankan.
Ọba má tafa ìfẹ́ sí mi rárá rárá rárá. Ọba má fọ̀nà ìfẹ́ ọkàn mi. Ó má fojú mi rìnrìn àjò ìfẹ́, ó wá fi mí sílẹ̀ lọ. Ikú tó mú ọ lọ ò ṣe mí lóore.
Kò fowó rọlá.
Agbára ńlá ló fi dá mi.
Kí ló dé náà tó tètè kú? Kí ló dé tó fi mí sílẹ̀ sínú ìgbèkùn ìfẹ́? Kí ló dé tó dúró jèrè gbogbo iṣẹ́ tó ṣe? A gbé lọ, ó gbàgbé aró tó wá dá nílé ayé. Àlùkò lọ kò rántí à ń kó sàn fọ́mọ mọ́. Lékèlékè lọ, kò rántí à ń kẹ́ fún. Kò fọ̀rọ̀ láṣàbí. Súnre o, súnre o, súnre o.
Olólùfẹ́, ó olólùfẹ́ mi dà. Mo wájú mo wẹ̀yìn wò, mi ò rí mọ́. Àjò tó rè tó dé mọ́ yìí, ò bá mú mi dání. Ikú ó máa dóró.
Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní gbé ọgbẹ́ ọkàn kiri láti ìgbà yìí nìyẹn. Ṣe ló dàbí ẹni pé mò ń rí Kòfó lójoojúmọ́. Tí mo bá sùn, mo máa rí. Tí mo bá jí, mo máa rí. Tí mo bá rìn, mo máa rí. Tí mo bá ń jẹun, mo máa rí. Kò sí nǹkan tí mo ṣe tí mi ò ní rí Kòfó.
Fẹ́ dàrú. Gbọ́láhàn, mo fẹ́ ya wèrè. Lọ́pẹ́lọpẹ́ màámi, ẹ̀gbọ́n ẹ̀ àti àbúrò mi tó ń rọ́gbà yìí mi ká. Kọjọ́ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ bàǹkẹ́ fún mi. Nǹkan tó dẹ̀ ń ṣe mí ni pé ó dàbí ìgbà tí èmi ni mo pa Kòfowórọlá, torí pé ikú mi ló gbà kú. Ó ṣeé ṣe ká ní mo ti tètè kọ́ ní ìfẹ́ sí ni. Ó ṣeé ṣe kí Kòfowórọlá mi má kò ní rèwerèwe. Ṣùgbọ́n àwọn èèyàn lójú inú. They are so blind. Ká ní wọ́n ní ojú inú ni. Wọ́n bá rí i pé inú ìgbèkùn Kòfowórọlá Ṣàbí òun ni èmi Òkìkí Ọlá wà. Handcuff ìfẹ́ Kòfowórọlá wà ní ọwọ́ mi. Leg chain ìfẹ́ Kòfowórọlá wà ní ẹsẹ̀ mi. Bọ́lá, ṣé ìwọ náà wàá fẹ́ dàbí mo ṣe dà ní Bọ́lá? Lọ sí different churches. Wàá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó lówó lọ́wọ́ tán ti dàgbà ń bẹ̀ tán ọ̀dẹ̀ rọ́kọ fẹ́. Kí ló ṣe pé ń ṣe wọ́n? Àti lè lánú wọn sọ fún ọkùnrin tó nífẹ̀ẹ́ pé mo nífẹ̀ẹ́, òun ló sọ wọ́n dẹni tí ò rọ́kọ fẹ́. Ẹbí tí wọn náà dẹ̀ kọ́. Àwọn ọkùnrin tó wà lẹ́tọ̀ ọ̀hún lówó, ẹ̀rù ń bà wọ́n láti lọ kọnu sáwọn obìnrin tó lówó lọ́wọ́, torí wọ́n máa rò pé táwọn bá tiẹ̀ jàjà, táwọn bá fẹ́ ru wọn, gbẹ̀wù dání náà máa ń sọ irú àwọn dè. Bẹ́ẹ̀ náà dẹ̀ rí lóbìnrin tó lówó tó lọ́lá, òun náà máa bẹ̀rù pé tóun bá ní kó nǹkan tiẹ̀ fẹ́ tí ò ní tóun, ó ṣeé ṣe kóun lọ bọ́ sọ́wọ́ alágbèédá. Nídàkejì ẹ̀wẹ̀, tọkùnrin tó lówó àtobìnrin tó lówó táwọn méjèèjì bá fẹ́ra wọn, ìwọ ò jù mí, èyí ò jù mí, òun ló máa ń padà kẹ́yìn ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe ṣẹlẹ̀ sí Báyọ̀ àti Kòfowórọlá. Gbọ́láhàn, a stitch in time saves nine. Kí ló rò pé ó yẹ ká máa ṣe gan? Ìfẹ́ ọkàn wa ló yẹ ká máa tẹ̀lé. Torí pé ìfẹ́ ṣe pàtàkì, ìfẹ́ ṣe kókó, ìfẹ́ ni Ọlọ́run, ìfẹ́ ni àkójá òfin. Gbọ́láhàn, tọ̀ ìfẹ́ ọkàn yìí lọ, lọ sọ fún bó ṣe ní wọn tó láyé ẹ̀. Má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó dàbí ọ̀rọ̀ tèmi, kó má bàa kábàámọ̀ bíi ti tèmi, kó má bàa sun ẹkún ìfẹ́ ayérayé bíi ti tèmi. Àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀, ó ṣeé ṣe gan-an kóun fúnra ẹ̀ kó nífẹ̀ẹ́ ju bí wọ́n ṣe nífẹ̀ẹ́ lọ. Ó mọ̀, gbégbèsè akọ, gbégbèsè ọkùnrin, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ó lè máa lọ. Bá mi sọ fún ẹ̀gbọ́n ẹ pé tí mo bá ti treat file yẹn tán, mo máa ránṣẹ́ sí i. Thank you, sir.
Ìgbára làbúra, a ò lè bú Ṣàngó nínú ẹ̀rùn. Ohun tó yẹ ká fi síwájú, ká má fi sẹ́yìn o. Kóhun tó wù wá o, kó má fi wá sílẹ̀ lọ. Orí inú mi máa má bà tòde mi jẹ́. Kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú ọ̀nà mi. Ohun tó wù mí o, kó má fi mí sílẹ̀ lọ. Ẹ̀yìn ọkàn mi kó má ṣe bọ́ fọ́ o.
Ìdùnnú ayé mi kó má fi mí sílẹ̀ lọ. Ohun tó ń pa mí lẹ́rìn kó má pa mí lẹ́kún o. Ohun tó kàn mí o kó má fi mí sílẹ̀ lọ.
Àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́.
Orí inú mi má bàbá tòde mi jẹ́. Kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú ọ̀nà mi. Ohun tó wù mí o kó má fi mí sílẹ̀ lọ. Orí inú mi má bàbá tòde mi jẹ́. Kẹ́rù má ṣe mú mi lẹ́rù lójú ọ̀nà mi.
Aṣọ́kù mo bá gbélé. Àbájọ. Gbogbo ti fẹ́ bẹ̀rẹ̀ rárá mi. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ rárá mi ooo.
Bọ̀dá mi.
Yeah, Bọ́lá.
Àṣé òótọ́ lọ̀rọ̀ òyìnbó kan tó ní before gold turns to gold, it passes through fire. Èmi ò ever rò rí in my wildest imagination pé irú nǹkan tó yẹn lè ṣẹlẹ̀ síyàn kí wọ́n tún survive ẹ̀.
Bọ́lá hàn. Ó possible. Very possible. But nǹkan tí ìwọ àti Òkìkí fẹ́ sọ débẹ̀ tó fi sọ ohun tó wà lọ́kàn ẹ̀, ẹ̀dùn ọkàn ẹ̀ tó fi sọ fún ẹ, ó ní òye mi.
Ọ̀rọ̀ Fèyíkẹ́mi la sọ débẹ̀. Bí mo ṣe dọ́dọ̀ wọn, wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi. Wọ́n ní ṣé mo like Fèyíkẹ́mi, ṣé mo nífẹ̀ẹ́, ṣé mo fẹ́ fẹ́. And we just got talking.
Oh, I see. Well, ìyẹn túmọ̀ sí pé àgbà tó bá jìn sí kòtò, ó yẹ kó múra láti kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn.
Daddy ní ìdá. Daddy ní yìí.
Báńkẹ́.
Daddy ní yìí, ẹ̀yin. Ẹ̀yin daddy ní yìí. Ẹ̀yin tì mí sí jẹ̀kùn. Ẹ kú ọ̀run ṣiṣẹ́ sí mi lápò. Ẹ ṣé, kí ni mo ṣe fún yín tẹ́ ẹ dáríjì mí? A ṣe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sókìkí ọlá látẹ̀yìnwá. Tẹ́yìn sọ pé yín ò mọ̀ ń pa ẹ̀. Tí mò ń bí tó ṣókùnkùn sí mi. Daddy ní gbogbo ẹ̀ lẹ́yìn mọ̀. Tí má dẹ̀ ń bí yín léèrè pé kí ló ṣẹlẹ̀ sókìkí, ẹ máa nítorí pé ó ti gbé lóyìnbó yẹn náà, ó gbé lóyìnbó, ìwé òjò táwọn èèyàn dúdú mọ́. Èmi lẹ́yìn fi ẹ̀kọ́ fún náà fún. Ní kí mo ṣe fún yín? Kí lè ṣe tí mo ṣe yín? Ẹ jẹ́ kí èmi máa bá òkú èèyàn gbélé. Ẹ mọ̀ pé ẹni tí èèyàn bá gbé tó ẹgbẹ́ ọ̀tọ̀ níbi tẹ̀mí ẹ̀ wà, ọ̀tọ̀ níbi tó kù tó ara ẹ̀ wà. Gbéyàn bá òkú èèyàn gbélé ni. Ìkà ni ẹ̀yin gangan ní ìkà. Inú yín ìkà, iwájú yín ìkà, ìta yín ìkà. Tíyàn bá rí yín tó nítọ̀hún ò bá sá sòbí àti dá. Ẹ ṣe bọ̀dẹ̀ láàbúrò obìnrin. Ẹ máa rántí ẹ. Tẹ́ ẹ bá dẹ̀ tí ìbí, ẹ máa bímọ obìnrin.
Bánkẹ́, ṣé ó túmọ̀ sí pé gbogbo ọ̀rọ̀ tí àbúrò mi àti Òkìkí Ọlá sọ, gbogbo ẹ̀ ló gbọ́?
Láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn dópin.
Ni mo fẹ́ tí mi yìí gbọ́.
Ẹ àǹtí, ẹ take it easy, ẹ take it easy.
Bánkẹ́, Bánkẹ́, inú mi dùn pé nígbà tó ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ òkú ayé. Mo fẹ́ kó fi ọ̀rọ̀ yìí kó fi ṣírò ara ẹ̀ wò. Mo bẹ̀ torí Ọlọ́run. Tó bá jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ sí Òkìkí, pé àbúrò ẹ̀ tàbí ẹ̀gbọ́n ẹ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí Òkìkí yẹn tó ṣẹlẹ̀ sí, wọ́n dẹ̀ wá sọ fún ẹ pé kó wá obìnrin kan kó lè máa bá gbé, kó ba lè ra ẹ̀mí ẹ̀ padà, kí ló máa ṣe?
Ọ̀rọ̀ yìí yé mi. So orí tèmi lẹ fẹ́ fi kó ifá ẹbọ.
Ifá ẹbọ báwo? Ṣé mo lè rí ojú ọ̀nà lẹ́ẹ̀kínní kó kán lùgbẹ́ ni nígbà tó ṣe pé mi náà bímọ tèmi? Bánkẹ́, ohun tó bá jọun la fi ń wé òun. Ṣé ìwọ mọ̀ wípé ìwọ lè jìkà tó gbọ́rùn mi dúró tí ò jẹ́ kí ẹrù dànù látàrí mi ni? Ọlọ́run ló ní kó wọnú ayé Òkìkí. Bó o bá wọnú ayé Òkìkí ni, Ọlọ́run má jẹ́ kábí àmọ́ fojú sunkún ọmọ. Ṣùgbọ́n tí a bá sọ ìṣòro tó dojúkọ Òkìkí nígbà náà, ó ṣeé ṣe kọ́mọdé ẹ̀ débi ẹ̀rùkẹ́rù bá ẹ. Má bínú, má bínú, má bínú wípé ó pẹ́ kó tó mọ̀ wípé àfi ẹ̀rẹ̀ mi Òkìkí ni.
Ẹ ṣé mo dúpẹ́ mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mo dúpẹ́ o.
Bánkẹ́, tó bá fẹ́ lọ, èmi ò sọ pé kó má lọ. Àmọ́ wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀. Ó ṣe ibi tó ràn mí lọ́wọ́ dé. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé ẹni tó bá forí tì í dópin, òun là á gbàlà.
Òótọ́, lówelówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Gbọ́láhàn, má jẹ́ kí n parọ́ tán ẹ̀, gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ ò yé mi.
Fẹ́yìkẹ́mi. Okay. Sórí ibi tí mo ń lọ jìnnà, ṣùgbọ́n àwọn ibi tí mo fẹ́ yà ló pọ̀ díẹ̀. Láti bí ọjọ́ mẹ́ta kan ni mo ti ń ro ìrìnàjò èmi àti ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Mo wá rò títí títí títí, mo rò débi pé kò yẹ kí ọ̀rẹ́ tí èmi àti ẹ ti fi ọdún mélòó kan tá ti fi build, kò yẹ kó kàn wọlé just like that. Mi dẹ̀ ní fẹ́ kí a sọ ọ̀rẹ́ wa nù. Eléyìí ló jẹ́ kí n pinnu lọ́kàn mi láti sọ èrò ọkàn mi fún ẹ. Fẹ́yìkẹ́mi. I love you so much. And I can't just afford to lose you to anybody. I mean anybody on the line. Feyi. Feyi, I love you so much. And I want you to be my wife. Feyi, ṣé wàá fẹ́ mi?
Gbọ́láhàn,
Ṣé o mean gbogbo nǹkan tó sọ tó ń sìn?
Gbogbo nǹkan tí mo sọ pátápátá, mo mean ẹ̀.
Are you serious? Sit down.
Olólùfẹ́, ó olólùfẹ́ mi dà. Mo wájú mo ẹ̀yìn wò, mi ò rí mọ́.
Wọ́n ní tá bá ń rebi kan, a máa ń dógún ọdún ni. Tá bá ń ràjò, a máa ń dágbà tá a máa tàjò dé ni. Tírú ẹni bẹ́ẹ̀ bá wá lọ sájò tí ò padà dé, ó máa ń dunni ju kéèyàn kú lọ. Kòfórọlá mi Àṣàbí, àjò kan àjò kan tó lọ tó padà dé, òun ló sọ mí dẹni tó ń fojoojúmọ́ sun ẹkún bíi egbére. N bá mọ̀, n bá ti má ṣe, mo ṣetán ó dàbámọ̀. Ká ní mo mọ̀ ni, mi ò bá ti má rán lájò ọ̀hún. Fúnra mi ni mi ò bá lọ. Ká lémi ni mo lọ sájò tí mi ì padà. Kò bá tẹ́ mi lọ́rùn jùwọ́ tó wá di alágẹmọ tó wà lórí ewé tó dẹ̀ béwé lọ. Ṣùgbọ́n tí wá yé mi o, Kòfórọlá, wípé àjò tó lọ tó padà, òun ló di àjò tí lámilámi lọ tí ò fi padà wá sílé. Kòfó. Ó dìgbà kan náà, ó di gbére, ó dàrinà kò, ó dóko aláwo. Máa sùn láyà Elédùmarè títí tí a máa fi pàdé níwájú ìtẹ́ ìdájọ́. Èmi ní tiẹ̀ títí ayérayé. Àìnípẹ̀kun.
Kòfowórọlá Àṣàbí Adé, nítòótọ́ mi ò rí ẹ rí, bẹ́ẹ̀ mi ò mọ̀ nígbà tó wà láyé tó wà láàyè. Bọ̀dé nǹkan kan dá mi lójú pé èmi lè má rí ẹ, bọ̀ mo mọ̀ pé ò ń rí mi. Tèmi bá wá ní kó má jọ̀kùn kó má jòkó ló, bí ẹni pé mò ń febi pa ará ọ̀run ni. Jọ̀ọ́, Kòfowórọlá Àṣàbí Adé, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹlẹ́dàá ẹ, máa gbọ́ òun ṣọ̀hún, jẹ́ kí èmi náà gbélé ayé kí n mọ̀ gbádùn ọkọ, torí iṣẹ́ tó filẹ̀ táyé ò jẹ́ kó jẹ́ òun lèmi náà continue. Mo dẹ̀ mọ̀ pé inú ẹ̀ ò ní dùn lọ́rùn tó bá rí pé inú èmi náà ò dùn láyé láti jíṣẹ́ náà. Àṣàbí, títí tó máa fi di ìgbà tèmi àti ẹ tá a máa jọ wà lápá ọ̀tún àti òsì òkìkí ọlá ọkọ wa, ọmọ ajé ní fújà. Sùn re o.
Bánkẹ́. So, o pass through gbogbo sufferings yìí, torments yìí látọjọ́ yìí, o sì tolerate mi síbẹ̀.
Kí ni mo fẹ́ ṣe?
Ah! Dear God, have mercy on me. Àṣé wúrà ni mo gbé sílé látọjọ́ ẹ tí mò ń pè ìyàwó. Bánkẹ́, èní eléni yìí, òun ni mo dá ìrètí mi, ìgbàgbọ́ mi àti ìfẹ́ tí kò ní lábàwọ́n padà sínú ẹ̀. And darling, I promise you that I will forever and ever and ever love you and be loyal to you.
Inú mi dùn pé ọkàn tí mi rò bẹ́ẹ̀ pé ó ti di òkú, ó tún ti dá láyé padà. I'm sure ń sìn pé egungun tó ti gbẹ ó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyìí. Inú Kòfó náà á dùn níbi tó wà ń sìn pé ó ti change, because gbogbo bó ṣe ń ṣe tẹ́lẹ̀, òun náà lè dunnú sí ẹ. She wants you happy. I love you, òkìkí ọlá mi, ìfẹ́ mi, ayọ̀ mi, ọmọ ọlá, ọmọ òrìṣà òkè ò dá wọn bẹ́ẹ̀ inú ń bí wọn, ọmọ arógun dábìjẹ́. I love you.
I love you so much, darling. Oh shit. Dáríjì mi jọ̀ọ́.
You're my life. It's okay.
Forgive me.
Òpó tó múlẹ́rọ̀ ni ò jẹ́ kí ilé owó, òrùlé tó bo àjà mọ́lẹ̀ ni ò tú àṣírí àjà. Ohun kan ṣoṣo tó lè mú òun gbọ́dọ̀ lọ́gbọ́n ní ìgboyà. Òpó tó múlẹ́rọ̀ ni ò jẹ́ kí ilé owó, òrùlé tó bo àjà mọ́lẹ̀ ni ò tú àṣírí àjà. Ohun kan ṣoṣo tó lè mú òun gbọ́dọ̀ lọ́gbọ́n ní ìgboyà. Ìgboyà, ìgboyà. Kí la lè ṣe nínú ayé yìí o láìsí ìgboyà? Ara ẹ̀ gbọ́, ó fẹ́ lówó pẹ̀lú ìgboyà ni, ó fẹ́ bímọ pẹ̀lú ìgboyà ni, kódà kó fẹ́ dá láyà pẹ̀lú ìgboyà ni. Ọlọ́gbọ́n ló máa kíyèsí o, òmùgọ̀ ní kà sí.
Ọlọ́gbọ́n
Òpó tó múlẹ́rọ̀ ni ò jẹ́ kí ilé owó, òrùlé tó bo àjà mọ́lẹ̀ ni ò tú àṣírí àjà. Ohun kan ṣoṣo tó lè mú òmùgọ̀ dọ́lọ́gbọ́n ní ìgboyà. Ìgboyà náà ni. Ìrírí ni bàbá ọgbọ́n, àròjinlẹ̀ bàbá ìmọ̀. Àròjinlẹ̀ bàbá ìmọ̀. Ìrírí ni bàbá ọgbọ́n, àròjinlẹ̀ bàbá ìmọ̀. Ọmọdé tó lọ́gbọ́n àmọ́ tí ò ní ìrírí, tó bá rí erin ṣe ló máa pè é ní ẹṣin. Ọ̀rọ̀ yẹn nìyẹn, ẹ wá gbọ́ o, ìgboyà. Ìgboyà ṣe
Òpó tó múlẹ́rọ̀ ni ò jẹ́ kí ilé owó, òrùlé tó bo àjà mọ́lẹ̀ ni ò tú àṣírí àjà. Ohun kan ṣoṣo tó lè mú òmùgọ̀